Àgbáyé ló ń dé sétìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri, lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níléeṣẹ́ BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Malami ti sọ̀rọ̀ lórí àwọn ohun tí aláṣẹ Buhari ó gbéyẹ̀wò kó tó di wípé ó gba ìyọ̀ǹda Nnamdi Kanu. Àjọ IPOB ti ṣe ìkìlọ̀ fún títàpá sí àwọn obìnrin tó jẹ́ ti ẹ̀yà Ìgbò. Nípa dídárúkọ àwọn tó ń gbárùkù ti ọ̀rọ̀ àìsí ààbò, ìpayà ló ti wà ní ìpínlẹ̀ Imo báyìí bí àwọn tọ́rọ̀ kàn ṣe ń dé sí gbọ̀ngàn ayẹyẹ náà. Ọmọ ọ̀dọ̀ kan ló jí ọmọ ọdún 2 kan gbé ní ìpínlẹ̀ Èkó. Ní ilẹ̀ òkèèrè, ogunlọ́gọ̀ àwọn ìfẹ̀hónúhàn ló wáyé lórílẹ̀‐èdè Mali lòdì sí ìjọba àwọn ọmọ ológun bí ọ̀rọ̀ ètò ààbò ṣe lè dọ̀yìn. Lábala ìròyìn eré ìdárayá, àwọn nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ ti AFCON, àwọn agbábọ́ọ̀lù 23 ni wọ́n ti dé sí àgọ́ Super Eagles. Ighalo àti àwọn mẹ́rin míì ni wọ́n retí. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ amòfin àgbà ilé wa àti alákòóso fétò ìdájọ́, Abubakar Malami, ní ọjọ́ Ìṣẹ́gun ló ti ní aláṣẹ Muhammadu Buhari yóò bójú wo ìfẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ìpè sí ẹni tó jẹ́ aṣáájú àjọ IPOB, ìyẹn Nnamdi Kanu. Nígbà tó sọ̀rọ̀ lórí ètò kan, òun náà ló sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ Kanu àti bí wọ́n ti fẹ́ fi kún ọjọ́ náà IPOB ní ọjọ́ tí IPOB léyìí, tó sì ní àwọn ohun tóun lè ké sí nípa ọ̀rọ̀ eléyìí tí aláṣẹ Buhari yóò bójú wò, òun náà ní nípa ìfẹ́ àwọn ará ìlú. Nígbà náà ló ní àwọn tí wọ́n jẹ́ aṣáájú ẹ̀yà Ìgbò kan ni wọ́n ti rọ aláṣẹ Buhari láti dá Kanu sílẹ̀. Àwọn àgbààgbà náà tẹni tó jẹ́ alákòóso tẹ́lẹ̀ rí fọ́rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú, ìyẹn ṣe olóyè Mbazulike Amaechi, ti pe ìpè náà lákòókò ìpàdé pẹ̀lú aláṣẹ Buhari ní ilégbèé ìjọba nílùú Àbújá. Àwọn àgbààgbà ọ̀hún tí Amaechi lọ́wọ́jú fún ni wọ́n ti rọ aláṣẹ Buhari láti rí i pé ó dá àjọ IPOB sílẹ̀ láì ní wọ́lùkọlù kankan nínú. Kanu náà ni ọwọ́ tó tẹ̀ ní oṣù kẹfà ọdún 2021 ní orílẹ̀-èdè Kenya, nígbà tó kúrò láti wá tó sì mọ́ sórílẹ̀ Nàìjíríà láti tẹ̀síwájú pẹ̀lú ìgbẹ́jọ́ rẹ̀ níwájú ilé-ẹjọ́ gíga àpapọ̀ ní ìlú Àbújá. Nígbà tọ́wọ́ ti tẹ̀ yìí ni wọ́n sì ti tì í mọ́ àkàtà àjọ DSS, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ àhesọ̀rọ̀ náà ló ti wáyé nípa bí wọ́n ti gba ìyọ̀ǹda Nnamdi Kanu. Àjọ IPOB lánàá ló ti ṣe ìkìlọ̀ wípé òun ò ní gba àwọn wàhálà ohun títàpá sí àwọn ọmọbìnrin tó bá ti wà ní ẹkùn gúúsù ìlà oòrùn tàbí ti àwọn ọmọbìnrin tẹ̀yà Ìgbò, lábẹ́ bó tilẹ̀ wù kórí nípa ẹnikẹ́ni tí wọ́n bá jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tàbí àwọn òṣìṣẹ́ wọn. IPOB náà ló tún ní àwọn ará ìlú ọ̀hún ni wọ́n ṣe àyájọ́ ọdún Kérésìmesì àti ọdún tuntun lálàáfíà, nítorí wípé ìwà ajínigbé àti bí wọ́n ti jí ẹni tó jẹ́ àna Rochas Okorocha, ìyẹn Ugwumba Uche Nwosu, léyìí tí wọ́n ní àṣírí wọn ti tú. Àjọ ọ̀hún náà ló sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n jí Nwosu gbé, léyìí tó sì ní wípé àṣírí wọn ò tètè tú lóní kíákíá, ṣùgbọ́n tí wọ́n fẹ́ gbìyànjú láti wò wípé bóyá wọn ò ṣekú pa lẹ́yìn ọjọ́ díẹ̀, léyìí tí wọ́n sì ní wípé iṣẹ́ èṣù ni ohun tó ṣẹlẹ̀, léyìí tó sì wá di wípé léyìí náà ló tún fa ìpayà nípa ti àjọ IPOB. Àjọ IPOB náà ló tún wá fẹ̀sùn kan àwọn ọlọ́pàá àtàwọn ọmọ ológun wípé wọ́n kọ̀ láti rí wípé wọ́n mú iṣẹ́ ṣe nípa bí wọ́n ti ń wá ọ̀pọ̀lọpọ̀ irọ́ àti àhesọ̀rọ̀ láti parọ́ mọ́ àwọn ẹ̀yà gúúsù ìlà oòrùn, pàápàá àwọn tó wà ní ìpínlẹ̀ Imo, léyìí tí wọ́n sì fọ̀rọ̀ léde wípé àwọn ò ní gbà kí ẹnikẹ́ni lábẹ́ àsíá wíwà ìbàjẹ́ tàbí ti ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n hùwà ìbàjẹ́ sí àwọn ọmọbìnrin wọn, nítorí pé wọn ò fẹ́ ìwà ìbàjẹ́ lòdì sí àwọn ará ìlú tí wọ́n mọ̀ kankan, pàápàá àwọn olùgbé ìpínlẹ̀ náà. Gómìnà ìpínlẹ̀ Imo Hope Uzodinma ló ti fi ìpayà sí ìpínlẹ̀ Imo báyìí, àti bó ti di wípé àwọn tọ́rọ̀ kàn ti ya bo agbègbè Owerri láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ nípa bó ti fẹ́ dárúkọ àwọn tó ń gbárùkù ti ọ̀rọ̀ àìsí ààbò ní ìpínlẹ̀ ọ̀hún. Gómìnà náà ló ti kéde wípé òun ò sọ orúkọ gbogbo àwọn tí wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n gbárùkù ti ọ̀rọ̀ àìsí ààbò ní ìpínlẹ̀ Imo lénìí.
Nígbà tí ìròyìn fi jẹyọ, púpọ̀ nínú àwọn tọ́rọ̀ kàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dé síbi ayẹyẹ ibi gbọ̀ngàn ayẹyẹ náà, léyìí tá a ti rí Sam Mbakwe tó jẹ́ ọ̀kan lára àwọn aṣojú ìgbìmọ̀ ìṣàkóso ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní ilé ìgbèjọba tó wà ní Òwèrì. Títí di àsìkò yìí, àwọn ọ̀tọ̀kùnlú náà ló ti wà ńbẹ̀ bí ẹni tó jẹ́ ààrẹ ti Ohanaeze Ndigbo lágbàáyé, Ọ̀jọ̀gbọ́n George Obiozor, àti ẹni tó jẹ́ aṣòfin tẹ́lẹ̀ rí tó ń ṣojú apá àríwá ti ìpínlẹ̀ Imo, Matthew Nwago, àti ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá fún ìpínlẹ̀ Imo, Hussein Rabiu, ẹni tó jẹ́ alákòóso tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ ìròyìn, Walter Ofonagoro, àtàwọn jàǹkànjàǹkàn léyìí tí wọ́n sì dúró wípé kí gómìnà ìpínlẹ̀ Imo kó dárúkọ gbogbo àwọn tí wọ́n ń gbárùkù ti ìwà ìbàjẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún àbí ọ̀rọ̀ àìsí ààbò. Ẹni tó jẹ́ amòfin àgbà kan lórílẹ̀‐èdè yìí, Olóyè Yomi Aliyu, ló ti rọ àwọn ará ìlú láti má ṣe ka ọ̀rọ̀ tó bá jẹyọ látẹnu Ọláyọmí Kòìkí àti Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì nípa ọ̀rọ̀ tí Olóyè Sunday Adéyẹmọ, eléyìí tá a túmọ̀ sí Sunday Ìgbòho. Aliyu léyìí tó jẹ́ agbẹjọ́rò fún Ìgbòho nínú ọ̀rọ̀ tiẹ̀ ní ọjọ́ Ajé ló ní Ọlájẹ́ngbèsì ò jẹ́ ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ti Ìgbòho tí kò sì ní ẹ̀tọ́ láti gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Ó ṣàlàyé wípé ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà ni wọ́n tan Ọlájẹ́ngbèsì láti lọ ṣojú àwọn 12 tí ọwọ́ àjọ DSS tẹ̀ lákòókò ìgbà tí wọ́n lọ ṣèwádìí ní ilé Sunday Ìgbòho ní ọjọ́ 1 oṣù kejì ọdún tó kọjá. Lórí ọ̀rọ̀ yìí ni Aliyu tí wá ní agbẹjọ́rò Aliyu ló ní agbẹjọ́rò rẹ̀ kò ní ẹ̀tọ́ láti gba ẹnu Sunday Ìgbòho sọ̀rọ̀, tó sì ní wípé ohun gbogbo tí ó bá fẹ́ sọ kò gbọdọ̀ tán mọ́ ọ̀rọ̀ ẹni tó jẹ́ ajàgbara ọmọ ilẹ̀ Yorùbá ọ̀hún. Ọ̀rọ̀ náà ló tún sọ wípé ọ̀rọ̀ tí Kòìkí sọ nípa Ìgbòho jẹ́ eléyìí tí wọn ò gbọdọ̀ kà kún, nítorí wípé ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà ò ní kí ẹnikẹ́ni kó gba ẹnu òun sọ̀rọ̀, léyìí tó sì tún rọ àwọn ará ìlú láti má ṣe kọbi ara sí gbogbo ọ̀rọ̀ tí àwọn méjèèjì bá sọ ní orúkọ Sunday Ìgbòho. Ọmọ ọ̀dọ̀ kan tó jẹ́ ẹni ọdún 14 torúkọ rẹ̀ jẹ́ Favour Nwozo ló ti jí ọmọ ọ̀gá rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 2 gbé pẹ̀lú ìpinnu láti gbé lọ sí ìpínlẹ̀ Imo. Bákan náà ní ìròyìn ní wípé ọmọ ọ̀dọ̀ ọ̀hún ló gbé ọmọ náà ní ọjọ́ Àìkú láti inú ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi tá a mọ̀ sí Sunday school class nínú ilé ìjọsìn, tó sì pèrọ̀rọ̀ wípé ìyá rẹ̀ ló rò òun, léyìí tó sì gbé ọmọ náà sálọ, tó sì bẹ̀rẹ̀ sí ní fi tọrọ bárà láti fi wọ mọ́tò. Bákan náà ni àwọn kan tí wọ́n jẹ́ ará ìlú ni wọ́n ní ọmọdé náà ń ló kéré, òun náà ló pè ní àbúrò rẹ̀, léyìí tó ní àwọn òbí àwọn fi sílẹ̀, tó parọ́ wípé àwọn òbí wọn ni wọ́n jáde láyé ní oṣù kejìlá. Nígbà tó ń tọrọ bárà yìí ní Yàbá nílùú Èkó, arábìnrin kan Victoria Wafon lórí wípé ó rẹ ọmọ náà tó sì mú àwọn méjèèjì lọ sí ilé wọn tó wà ní agbègbè Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ 22 oṣù kejìlá ọdún yìí. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, fi ìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ fún àwọn oníròyìn ní ọjọ́ Ìṣẹ́gun, tó sì ní ní kété tí ọmọ òun tó di wípé ara rẹ̀ yá tán ni afurasí náà fẹ́ dá gbé lọ sí ìpínlẹ̀ Imo, tó sì di wípé ọ̀rọ̀ yìí ló fún arábìnrin lára kó tó wá fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá Ṣàgámù létí ní ọjọ́ Ajé. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wọ́ ọmọ wọn lẹ́nu wò ló jẹ́wọ́ wípé ọmọ ọ̀dọ̀ lòun sí ìyá ọmọ yìí, tóun sì ti gbé ọmọ òun kúrò nílé láti ọjọ́ 19 oṣù kejìlá ọdún 2021 pẹ̀lú èròǹgbà wípé òun fẹ́ gbé ọmọ náà lọ sí ìjọba ìbílẹ̀ Isiala ní ìpínlẹ̀ Imo. Lẹ́yìn ìgbà tí ọmọ ti jẹ́wọ́ wípé àti inú ilé ìjọsìn ló ti gbé ọmọ òun tí wọ́n sì mọ̀ kankan, òun náà ló wá ṣàlàyé pé òun lọ fi ọmọ náà tọrọ bárà láti lè fi rí owó mọ́tò tí wọ́n fi gbé ara wọn lọ sí ìpínlẹ̀ Imo. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Láre Bankole, ti pàṣẹ kí wọ́n lọ wá òbí àwọn ọmọ ọ̀hún wá lóní kíákíá, nígbà tí ó sì ní wípé ọ̀rọ̀ ọ̀hún náà ni wọ́n gbé wá sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó níbi tí wọ́n ti ṣe ẹ̀ṣẹ̀ náà, kó tó wá di wípé wọ́n fi ọ̀rọ̀ náà tó àwọn òbí ọmọ náà létí. Nílẹ̀ òkèèrè, ogunlọ́gọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Sudan léyìí tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn lòdì sí ìdìtẹ̀gbàjọba náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pe àpèlé kan wípé àwọn ò fẹ́ kí àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun bẹ̀rẹ̀ sí ní máa darí wọn, léyìí tó sì ti pe ìpè wípé ìdìtẹ̀gbàjọba ọ̀hún náà ló ti kọ́kọ́ wáyé tẹ́lẹ̀ rí ní ọjọ́ 25 oṣù kẹwàá, léyìí tí wọ́n sì ní àwọn ò fẹ́ ìṣèjọba àwọn ológun, pé ìṣèjọba àwa ara wa òun náà làwọn fẹ́. Ọ̀rọ̀ ìfẹ̀hónúhàn yìí náà ló dé ọ̀dọ̀ ààfin tó jẹ́ ti iléeṣẹ́ ààrẹ wọn àti olú ilé àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun ní agbègbè ọ̀hún, léyìí tó sì di wípé wọ́n ti bá àwọn ọmọ ológun tí wọ́n dúró nípa bí wọ́n ti fẹ́ tú àwọn olùfẹ̀hónúhàn náà dànù. Ogunlọ́gọ̀ àwọn èèyàn náà ni wọ́n wá láti àwọn ìlú tó súnmọ́ wọn láti lè jọrí wípé wọ́n ṣe ìfẹ̀hónúhàn ọ̀hún. Bákan náà ló di wípé ìfẹ̀hónúhàn yìí ló ti fa kí wàhálà òfàfo ṣẹlẹ̀, léyìí tí àwọn èèyàn tí wọ́n dín ní 67 ti jáde láyé, tí ogunlọ́gọ̀ náà sì farapa, Léyìí tó sì di wípé púpọ̀ nínú wọn náà ni wọ́n ti di wípé wọ́n ti wà ní ilé ìwòsàn báyìí. Àwọn obìnrin tí wọ́n dín ní 13 ni wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n fi ipá bá lò, tí èyí sì tún ti fa gbọ́nmi-sómi òtó. Léyìí tí wọ́n ní ohun tọ́rọ̀ kàn báyìí náà ni kí wọ́n ṣe ìfẹ̀hónúhàn lòdì sí ìjọba náà, léyìí tí wọ́n ní ìjọba àwọn tó jẹ́ ti àwọn ọmọ ológun kò tẹ́ àwọn lọ́rùn, tí wọ́n sì ní ìṣèjọba àwarawa ni àwọn fẹ́. Nílẹ̀ òkèèrè, arákùnrin tó jẹ́ agbábọ́ọ̀lù yẹn Kelechi Iheanacho, Alex Iwobi àti ẹnì kẹta wọn Wilfred Ndidi náà ló wà lára àwọn mẹ́sàn-án tí wọ́n dé sí àgọ́ ti Super Eagles ní ọjọ́ Ìṣẹ́gun nílùú Àbújá ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ ti AFCON ní orílẹ̀-èdè Cameroon. Àwọn tó tún padà dé ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun náà ni wọ́n jẹ́ àwọn mẹ́ta tí wọ́n wà ní ti ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn Frank Onyeka àti William Ekong pẹ̀lú Olúwaṣemílógo Àjàyí. Àwọn yòókù náà ní Kenneth Omeruo, Ọláolúwa Àìná pẹ̀lú Kelechi Nwakali. Ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá àwọn tó jẹ́ ti fìdíhẹ Augustine Eguavoen náà ló ti ṣe bẹ́ẹ̀ láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn agbábọ́ọ̀lù 14 ní ọjọ́ Ajé ní pápá Moshood Abiola ṣáájú ìgbà tí àwọn mẹ́sẹ̀ẹ̀sán tí wọ́n fi dé ìpàgọ́ náà. Kò dín ní àwọn márùn-ún tí wọ́n sì tún retí pé kí wọ́n darapọ̀ mọ́ wọn, ìyẹn Jamilu Collins, Tyronne Ebuehi, Joseph Aribo, Samuel Chukwueze àti Odion Ighalo. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé Malami ti sọ̀rọ̀ lórí ohun tí aláṣẹ Buhari yóò ṣàtúngbéyẹ̀wò rẹ̀ kó tó di wípé ó yọ̀ǹda Nnamdi Kanu. Bẹ́ẹ̀ látún wá sétí ìgbọ́yìn pé àjọ IPOB ló ti ṣe ìkìlọ̀ nípa wíwà ìbàjẹ́ sí àwọn ọmọbìnrin tí wọ́n jẹ́ ti ẹ̀yà Ìgbò. Ìpayà ló ti wáyé ní ìpínlẹ̀ Imo ṣáájú bí gómìnà ìpínlẹ̀ Imo ṣe ní òun ò dárúkọ gbogbo àwọn tí wọ́n ń gbárùkù ti ọ̀rọ̀ àìsí ààbò, bó sì di wípé àwọn tọ́rọ̀ kàn náà ti ń dé sí gbọ̀ngàn ayẹyẹ náà. Ọmọ ọ̀dọ̀ kan ló ti jí ọmọ ọdún 2 gbé ní ìlú Èkó. Nílẹ̀ òkèèrè, ìfẹ̀hónúhàn ń lọ lóríṣiríṣi ní orílẹ̀-èdè Sudan lòdì sí ìṣèjọba àwọn ọmọ ológun. Lábala ìròyìn eré ìdárayá, àwọn 23 tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù ni wọ́n ti dé sí àgọ́ Super Eagles, wọ́n sì retí Ighalo àti àwọn mẹ́rin míì. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe kẹ̀dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Títí tá a máa pàdé lórí àwọn ìròyìn wa lọ́lọ́kanòjọ̀kan, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá, ẹ kúrọ̀lẹ́.